Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Amin. Allahumma salli ala Muhammad wa sallim wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó ga jùlọ. Tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ṣẹlẹ̀ Muhammad sallallahu alaihi wa sallam tó wọn àti àwọn ará ilé àtàwọn sàhábà rẹ̀. Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn, Ọlọ́run kó ṣàánú, kó sì dúró tiwa. Ah, jàmáà, gbogbo àwọn tó dáwọn fẹ́sì tí wọ́n ti lọ, Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn. Bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory, Ọlọ́run kó bá kẹ́ wọn, Ọlọ́run kó bá gẹ̀ wọn. Àtàwọn fẹ́sì tí wọ́n ti lọ pátápátá nílùú àyíká àti gbogbo àgbáyé. Ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ lónìí, òun náà ni lórí àwọn ọ̀rọ̀ kan tó ń lọ nínú ọ̀rọ̀ Islam, nínú ọ̀rọ̀ Sharia, nínú ọ̀rọ̀ bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory. Mo pè ní ọ̀rọ̀ Islam torí pé bàbá Sheikh Adam, ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ọ̀rọ̀ ìsìn. Mo pè ní pé ọ̀rọ̀ bàbá Sheikh Adam torí pé àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ yìí, àwọn sì lọ̀rọ̀ dálé lórí. Ṣé wá rí jàmáà, tá bá ń treat ọ̀rọ̀ nípa bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory, kò sí pé bí pé à ń treat personality wọn, àmọ́ kí làwọn iṣẹ́ tí bàbá ṣe, eléyìí gangan ló jẹ́ òkodoro ọ̀rọ̀. In academic field, wọn ò kí ń treat personality yẹn, iṣẹ́ wo lẹ́nìyẹn ṣe. In academic, wọn ò kí ń criticize kí ni personality tó dédé kò sẹ́dá kan tó pé tán, àmọ́ iṣẹ́ wo lẹ́nìyẹn ṣe, wọn ní òkè o, ẹ jẹ́ ká ṣe nákùdù àwọn iṣẹ́ wọ̀nyí, ká gbé yẹ̀ wò. Àwọn ní tàbá tí wọ́n rán wíwí yìí, a ní láti clear, torí pọ̀rọ̀ tí a ń bá bọ̀ láti ilẹ̀, òun náà ni ọ̀rọ̀ fíkíù Mawlana Sheikh Adam Abdullahi Al-Ilory tí tíra dẹ̀ wà lórí ẹ̀ tí arara kójọ níwọ̀n bá díẹ̀ tá pè ní Al-Allamatul Ilori Faqiha. Naam, ọ̀rọ̀ méjì ni. Àkọ́kọ́ náà, ọ̀rọ̀ tí màá kọ́ gbé yẹ̀wò, òun náà ni tíra tí a mọ̀ sí Qala Sheikh. Tíra yẹn rí, Qala Sheikh. Tíra yìí, baba Sheikh Adam Abdullahi Al-Ilory, ẹlòmí rò pé bóyá baba Sheikh Adam ni wọ́n kọ tíra yìí. Baba Sheikh Adam kọ́ ni wọ́n kọ tíra yìí o. Àwọn kan ni wọ́n compile àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n compile ẹ̀jọ́ ni. Títorí pé ọ̀rọ̀ àwọn tí wọ́n ṣíwájú, ẹ jẹ́ ká compile ẹ̀jọ́, wọ́n dẹ̀ lò kátà mọ̀ sí al-amanatul ilmiya. Bàbá ò fọwọ́ kankan kan bẹ̀ kí wọ́n láwọn fẹ́ change ẹ̀ ju bó ti wà ń bẹ̀ náà ni wọ́n ṣe gbé kalẹ̀ síbẹ̀. Ṣé wá rí àwọn kan sọ pé àwọn àdìsọ́kàn kan wà jẹ́ pé tako ṣẹ̀ríà Islam nínú tíra yìí. Ẹ̀rẹ̀ ní Sheikh Adam àfáìsìn ni, báwo ni a ṣe máa wá rírò ẹ̀ nínú tíra rẹ̀? Àkọ́kọ́ ní kí bàbá Sheikh Adam kọ́ ni wọ́n kọ tíra yìí, àfihànilẹ̀. Ṣẹ̀rí tí ẹ̀ bá máa wá ka tíra, a máa kọ́ káńtà mọ̀ sí muqaddima táǹpẹ̀ ní preface. Ibẹ̀ ni wàá ti mọ tíra, kí lẹni tó gbà lérò ń bẹ̀, ẹni tó kójọ àbẹ́ni tó kọ́, kí ni nǹkan tó gbà lérò ń bẹ̀. Wa Sheikh Adam Abdullahi Al-Ilory máa ka muqaddima tíra yìí fún wa. Bismillahir Rahim. Bàbá ní wa sallallahu ala man la nabiyya ba'da. Ìkẹ́ Ọlọ́run kó mọ́ bẹ́ni tí ò sí ànábì mi lẹ́yìn ẹ̀mọ́, ànábì sallallahu alaihi wasallam. Bàbá ní hadhihi ta'ifatun min al-kalimati al-ma'thurati an aslafina. Bàbá ní eléyìí ni díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tá a dé bá lọ́dọ̀ àwọn tí wọ́n ṣíwájú wa. Bàbá ní pé tíra yìí àwọn kó sínú ẹ̀ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tá a dé bá lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ aṣíwájú wa. Minha, bàbá wa nínú ọ̀rọ̀ tó wà nú tíra yìí táwọn kójọ yìí o, ma hiya mulakhasatun min al-kutub al-fiqhiyya wal hadithiyya. Ìtọ́ sí pé ọ̀rọ̀ ṣókí tó pé inú tíra fíkíù ni wọ́n ti yọ, inú hadithi ni wọ́n ti yọ, ó wà níbẹ̀. Bàbá ní wa minha, ó dẹ̀ wà mẹ́, ma hiya shibhu mawdu', ìjẹ́ sí pé ọ̀rọ̀ tẹ́ pé wọ́n hun ni ala sọ̀hábà, wọ́n hun sọ́nà àwọn sàábé ni, kìí ṣe àwọn sàábé ni wọ́n sọ ọ̀rọ̀ yìí. Inda ahli hadith, lọ́dọ̀ àwọn aládìsí, ọ̀rọ̀ yẹn o, ṣíbù mawdu' ala sọ̀hábà, wọ́n hun sẹ́nu àwọn sọ̀hábà ni. Bàbá wa ní walakinnaha, ṣùgbọ́n o, báwo gbogbo tó wà ní tíra ìbó ti lè kórí, la takhalu min fawaid targhib wa tarhib, a ṣì ráwọn àǹfààní kan bẹ̀, àǹfààní tí ó máa mú wa súnmọ́ Ọlọ́run àti tí ó mú wa jìnà sí kíni ẹ̀ṣẹ̀, àti masalih al-umma, in tí ó jẹ́ àǹfààní fún al-umma ìjọ Islam, fi umu fi amru dinihim wa dunyahum, nínú ọ̀rọ̀ ayé wọn àtọ̀rọ̀ alkiyama wọn. Ọ̀rọ̀ yìí ó túmọ̀ wípé bàbá Sheikh Adam ó fi yíwa pé nínú tírà yìí àwọn kan wà pẹ́ sí pé ọ̀rọ̀ ṣókí ni tí wọ́n yọ láti inú hadith àti inú kíni o, àwọn ọ̀rọ̀ fíkíù.
A sì ráwọn mìí tó pé wọ́n hún ní kìí ṣe ọ̀rọ̀ tí a sí pé ó ní àkọọ́lẹ̀. Bàbá ti yanjú àwọn ọ̀rọ̀ yìí. Yóò tó bá bẹ́ ká tíra kọ́lá Sheikh wà rí tíra náà ni mo mú dání yìí. Ṣọ́wárá àwọn nǹkan tí kọ́lá Sheikh mú dání, bàbá kọ síbẹ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n ní Sheikh Usman bin Fodio tí wọ́n sọ lórí ọ̀rọ̀ fíkíù, ọ̀rọ̀ ọ̀run ní o, ọ̀rọ̀ àwẹ̀ ní o, ọ̀rọ̀ àlùwàlá ní o, ọ̀rọ̀ gbogbo ẹ̀ tó jọ́rọ̀ fíkíù tí Sheikh Usman bin Fodio sọ, bàbá kọ sínú ọ̀rọ̀ tíra yìí. Wọ́n tún kọ àwọn ọ̀rọ̀ àfáà míì náà gẹ́gẹ́ bí Sheikh kini Shihab, wọ́n kọ yẹn náà síbẹ̀. Bàbá tó kọ ọ̀rọ̀ tó sọ nípa Sayyidina Abubakar, bàbá kọ ọ̀rọ̀ yẹn síbẹ̀. Bàbá tó kọ ọ̀rọ̀ míì náà tí wọ́n kọ àwọn masáìlù tí wọ́n kọ kúrà lórí Abdurrahman bin Auf, bàbá kọ ọ̀rọ̀ náà síbẹ̀. Ṣẹ́wárí ibi tí mo ń lọ torí àsìkò, òun ni àwọn ọ̀rọ̀ kan tó wà lọ́wọ́ gbẹ̀yìn tó jẹ́ sí pé ó fẹ́ tako àkídà Islam, àmọ́ wọ́n kó sínú tírà yìí. Nínú àwọn ọ̀rọ̀ yìí ní pé bóyá ọjọ́ kan ní ká ṣe sàárà, ọjọ́ kan ní ká má ṣe sàárà. Kí ẹni bá ṣe sàárà níjọ́ Monday lásìkò tó rùn náà, Ọlọ́run gba sàárà rẹ̀. Ẹni bá ṣe sàárà níjọ́ Tuesday lásìkò dùhá, Ọlọ́run gba sàárà rẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí tó fún àwọn ọjọ́ kọ̀ọ̀kan lásìkò tá ṣe sàárà, á rí pé ọ̀rọ̀ yìí kò fẹ́ sẹ́rí fún nínú Al-Kitab wa Sunnah. Bákan náà ni ọ̀rọ̀ káwẹ̀ ńjọ́ kan, ká má wẹ̀ ńjọ́ kan. Ẹni bá wẹ̀ Sátidé, àsìkì rẹ̀ ó dínkù. Ẹni bá wẹ̀ níjọ́ kan níjọ́ àlàrúbá, làákàyè rẹ̀ ò ní pé. Ògbólé á rí pé ọ̀rọ̀ yìí kò sákọọ́lẹ̀ fún nínú Al-Kitab wa Sunnah. Bákan náà ni pé ẹ jẹ́ ká sọ ẹni bá sọ ọmọ lókọ níjọ́ Sunday, ìràwọ̀ kan ní bá Sunday jáde, Kaukabu Shams ní bá Sunday jáde, sorúkọ tó bá lọ rèé. Ẹni bá sọmọ, ẹni bá bímọ níjọ́ Tuesday, ìràwọ̀ Merikh òun ni ló bá yọjọ́ náà, orúkọ tó bá mú rèé. Àárínú tíra yìí tó sì pé àwọn nǹkan wọ̀nyí kò lẹ́sẹ̀ ńlẹ̀ nínú àkídà kí ní àkídà Islam náà. Ó wà nù tíra yìí. Mo ti fi yín rẹ̀ yí kí bàbá Sheikh Adam kọ́ ni wọ́n kọ tíra yìí. Ṣe rí tíra yìí, àkọ́kọ́ mẹ́ ni pé kò sínú syllabus tí wọ́n lò ní Markaz. Táàbà ní ṣé àwọn àkídà tí wọ́n ń kó sáwọn ọmọ Markaz lọ́pọ̀lọ́ rẹ̀ kò sí ń bẹ̀. Gbogbo tó wà lọ Markaz mọ̀ pé tíra yóò sínú syllabus tí wọ́n ń lò, kò sínú mọ̀kọ̀rádì tí wọ́n ń lò, kò sínú tíra tí wọ́n lò ní Markaz. Èyí wọn ilẹ̀ bẹ́ẹ̀. Ṣé wá rí àwọn ọ̀rọ̀ tí mo rọra sọ yìí wípé kò bá ìlànà àkídà Islam mu yìí, ká wá wo kí ni Sheikh Adam ṣe lórí ẹ̀. Bàbá Sheikh Adam wọ́n fọwọ́ kan iṣẹ́ àwọn ẹni ìṣíwájú, wọ́n gbé wá bó ti wà bẹ́ẹ̀ kẹ́lẹ̀ mọ̀ pé tí wọ́n kọ rèé. Àmọ́ wá lọ́wọ́ tíra míì tí bàbá kọ lórí àwọn ọ̀rọ̀ yìí, kí ni mọ́kìf bàbá Sheikh Adam lórí àwọn ọ̀rọ̀ yìí? Wá lọ́wọ́ tíra wọn, Al-Islam wa Taqalidul Jahiliya. Tíra yìí bàbá, ibẹ̀ ni wàá ti mọ̀ kí ni mọ́kìf bàbá lórí àwọn ọ̀rọ̀ tá a ní kò bá àkídà Islam mu yìí, níbẹ̀ ni wàá ti mọ̀. Àkọ́kọ́ ń bẹ̀ òun ni wípé tó bá lọ wo Al-Islam wa Taqalidu Al-Jahiliya, tíra tí mo sọ yìí, ẹ̀yẹ́ ká a máa lọ ka muqaddima ẹ̀. Àwọn àfáà méjì ni wọ́n kọ ọ̀rọ̀ lórí ẹ̀. Òun ni wọ́n kọ kínú, ni wọ́n kọ tekriz lórí ẹ̀, ni wọ́n kọ forward note lórí ẹ̀. Àfáà kan nínú àfáà Azhari, àfáà kan nínú àfáà kíni o, Makkatul Mukarrama. Ó ń tọ̀hún jẹ́ ìkannú muhadir ní kíni o, ní kùlíyà, ní jámíà kan ní kíni o, ní Makka. Ẹni yẹ́dẹ̀ lóhun kọ muqaddima tíra yìí nígbà tó wà ní Madinatul Munawwara lóhun kọ muqaddima tíra yìí. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ dáadáa nípa tíra yìí Sheikh Adam. Sheikh Adam sọ kí ni mọ́kìfù àwọn lórí àwọn ìwà jàhílì, àwọn ìwà ìmọ̀kan tí ò bá ti Islam mu tó wà nílẹ̀ Yorùbá, tó wà Nàìjíríà. Bàbá kó sínú tíra yìí. Wọ́n dẹ̀ sọ àwọn nǹkan tẹ́sí pé àwọn èèyàn ń ṣe tí ò tako ṣẹ̀ríà Islam. Wọ́n jẹ́ ká wò àwọn ọ̀rọ̀ tí mo mú wá nínú kọ́lá Sheikh yìí, kí ni Sheikh Adam padà sọ lórí ẹ̀ nínú tíra tí mo mú dání. Ṣe rí ọlọ́pọ̀ṣà ní wakọ́dẹ̀ dúró ti wà. Bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory, bàbá sọ̀rọ̀ lórí pé ká fi àwọn aburú kan tì sí ara ọjọ́ kan. Bàbá sọ̀rọ̀ lórí ẹ̀, tọ́rọ̀ yìí clear dáadáa. Tó bá lọ́wọ́ tíra Islam wa taqalid jahiliya, níbi tí bàbá ti kọ́kọ́ mú, bàbá sọ̀rọ̀, wọ́n pè àkọlé yẹn ní nisbatul ayyami wa shuhuri ila ma yahduthu fiha, ìṣàfitì àwọn ọjọ́ àtoṣù sínú nǹkan tí ń ṣẹlẹ̀ nínú kíni, nínú àwọn nǹkan wọ̀nyí. Bàbá ní kánàtì umam fil jahiliya, wọ́n láwọn èèyàn nínú ìgbà àìmọ̀kan jahiliya, yẹni tansubu shuhurul qamariya, tansubu ash-shuhur al-qamariyata, wọ́n máa ṣàfitì oṣù qamariya Àti ayyamu shamsiya, àtòṣù táà fi kí ni o, táà fi kọ̀mọ̀ríyà, táà fi ojú òrùn kà, ila ma yahdusu fiha galiban, wọ́n ṣàfitì ẹ̀ sára àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Bàbá ní la farqa fi dhalika, yàtọ̀ sí ń bẹ̀ bayna ummati wa ukhra, ìjọ kan àtijọ́ kan. Bàbá ní àwọn Furus, àwọn Persian, àwọn China, àwọn Rome, àwọn Greek, oníkálukú náà ni wọ́n jì síbẹ̀ tó fi dìrẹ̀ ìbáyìí, oníkálukú jì síbẹ̀. Bàbá wa mú ọ̀rọ̀ yẹn wá tó pọ̀. Bàbá ní ìṣàfitì yẹn ló fà tá a fi rí ọjọ́ kọ̀ọ̀kan tí wọ́n sọ lórúkọ òòṣà wọn. Ọjọ́ Monday ni olókọ òòṣà tí ń jáde ń bẹ̀. Ọjọ́ Tuesday ní ọjọ́ kọ̀ọ̀kan bàbá ní wọ́n so mọ́ òòṣà ni, torí wọ́n mọ̀ wípé àwọn kìíní wọ̀nyí ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ọjọ́. Bàbá wa kà á títí tí bàbá ní bẹ́ẹ̀ náà ló ṣe délẹ̀ Yorùbá náà. Mo ń gẹ́rọ̀ yẹn, bàbá ní bẹ́ẹ̀ ló ṣe délẹ̀ Yorùbá. Bàbá ní walaqad bada'at taqalidul jahiliya, bàbá láwọn ìwà jahiliya náà ó ti wà Nàìjíríà náà tó fi di pé ọ̀pọ̀lọpọ̀. Bàbá ní ila nabzi asma'il ayyamil arabiyya, bàbá ní wọ́n pa àwọn ọjọ́ Lárúbáwá, wọ́n parẹ́, yẹn ni yamu sábtì, yamu ahadi, ilal asma'il ma'aliyya fi bilad Yorùbá, láwọn orúkọ tá ń lò lẹ̀ Yorùbá, ọjọ́ ajé, ọjọ́ àbámẹ́ta, ọjọ́ ẹtì. Bàbá láwọn nǹkan wọ̀nyí asma'u mansubatun ilal awthan, àwọn orúkọ tí wọ́n fi tì sára kí ni sára òṣà ni, allati ya'budunaha qabla Islam, tí wọ́n ń sìn kí Islam tó dé. Bàbá wa sọ̀rọ̀ tọ́rọ̀ yẹn yanjú dáadáa. Ìgbà tí bàbá wa sọ gbogbo àwọn ọ̀rọ̀ tán, àwọn táwọn èèyàn lẹ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọjọ́, bàbá wa ní fa inna mithla hadha al-kalam, ẹ̀ ríru àwọn ọ̀rọ̀ wọ̀nyí ìmọ̀ lé àwọn nǹkan mọ́nú ọjọ́, ọjọ́ báyìí ní nǹkan báyìí. Bàbá ní yu'addi ila tasha'um bi ba'd al-ayyam, yóò fà tá máa fi ro aburú sí àwọn ọjọ́ kan, àwọn ọjọ́ kan nínú àwọn ọjọ́. Bàbá ní wa qad qararna, a ti fi rinlẹ̀ wípé annaha a'radun, àwọn tó bá ṣẹlẹ̀ nínú àwọn ọjọ́ tó jẹ́ nǹkan ìbànújẹ́, a'rad, àwọn kìíní yẹn ṣẹ́rí wá ní la athara laha fi haddi dhatiha, kò nípa kankan ṣe pẹ̀lú ọjọ́ yẹn. Wa innama hiya allati tata'athar bil waqa'i aw al hawadith allati takunu fiha, àwọn ìṣẹ̀lẹ̀ ló kàn ṣẹlẹ̀ nínú ọjọ́. Bàbá Sheikh Adam wọ́n clear àwọn ọ̀rọ̀ yìí tó clear, tá mọ̀ wípé gbogbo tó wà nù tíra kọ́lá Sheikh yìí ike bóyá ọjọ́ báyìí ní kẹjẹ sàárà, ọjọ́ báyìí ní kẹwẹ̀, àwọn ọjọ́ báyìí ní kíní kan, àwọn ọjọ́ báyìí làwọn aburú ń ṣẹlẹ̀ nínú kíní báyìí. Bàbá Sheikh Adam debunk àwọn ọ̀rọ̀ yìí pé àwọn ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀. Ó debunk wọn nípa àwọn ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀. Torí ẹ̀, ìwọ tó ń sọ yíké bóyá ẹni pé Sheikh Adam láfọ́ onífíkì, ẹ̀sìn láwọn nǹkan báyìí ní tíra rẹ̀, tíra yìí bàbá Sheikh Adam kọ́ ni wọ́n kọ́. Kọ́dà gan wọn ò fi sínú syllabus tí wọ́n ń lò ní Markaz. Àmọ́ orípa nǹkan tá a bá tán bá lọ́wọ́ àwọn àgbàlagbà míì, lọ́wọ́ àwọn tí wọ́n ṣíwájú tí wọ́n ń lò, bàbá wa sọ kí ni mọ́kìfù àwọn lórí ẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ nínú tírà àwọn tí à ń kà jáde yìí. Lẹ́yìn eléyìí, wá tún lọ́wọ́ tọ́pìkì míì níbẹ̀ tí bàbá ní bayna tafa'uli bil ayyami wat tasha'umi biha, níbi ìmọ̀ lẹ àwọn oore kan mọ́ ọjọ́ kan àti ìmọ̀ lẹ àwọn aburú kan mọ́ ọjọ́ kan. Bàbá ní inna min athari tanjim, wọ́n ní nínú àwọn àṣà ìmọ̀ yẹṣẹ́ wò alimamkutu tí ó bọ́ sí, alimamtu tí ó bọ́ sí rárá tó tàbí àkídà Islam, òun ni al-i'tiqadu bi anna al-kawakiba, ká gbàgbọ́ yíké bóyá àwọn ìràwọ̀ tí ń yọnjú ayé, hiya allati tus'idul ayyama, òun ní fa oríire sínú ọjọ́ yẹn, aw kí ni tunahisuha, tàbí òun ní kó aburú bá inú ọjọ́ yẹn bí ta'siriha, bóyá yóò lápá mẹ́. Bàbá ní nínú àkídà burúkú ni. Bàbá ní wal Islam, Islam rẹ̀ yùkọ́ ríru, ó fi ilẹ̀ fún wa pé bí annal ayyama, wípé àwọn ọjọ́ ayé kullaha la tanfa'u fi haddi dhatiha, ọjọ́ ayé ò láǹfààní kan tó fẹ́ ṣe fọ́mọ èèyàn fún ara rẹ̀, wala tadurru, kò lè kó nira báyàn, illa bi idhnillah, àfi pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba. Is torí pé la shay'a yumayyizu yawman an yawmin, kò sí nǹkan kan tó fẹ́ ṣe yàtọ̀ láàrin kíni ọjọ́ kan àtijọ́ kan, illa ma yuhdithullahu fi, àfi tọ́lọ̀ ń bá ní kó máa ṣẹlẹ̀ ń bẹ̀, minal athari al-jawiyya, nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó yẹ pé ó ní ṣe pẹ̀lú climate, min harara, bí àsìkò tó yẹ pé àwà ní hot weather ní o, àbí bùrúdà, àbí àwà ní cold weather, wà amtọ́rin, bí àsìkò tó jọ rọ̀, wàríyà, tí atẹ́gùn fẹ́, wà àwásì tara wọn atẹ́gùn àgàn tó ṣẹlẹ̀, fàyẹ̀ rẹ̀ tó àtìrà àyàm, àwọn nǹkan yìí ló ń ṣẹlẹ̀ nínú ọjọ́ ayé. Wà taj'alu muwafiqa aw mukhalifa al-amzuja, yóò mọ wáyé tẹ̀sára wọn, yóò sì mọ bára wọn mu láwọn nǹkan míì. Ẹ̀rí bí bàbá Sheikh Adam ṣe kọ̀rọ̀ yìí rèé, tí ń túmọ̀ wípé ìsọ wípé bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory Bóyá rí àwọn nǹkan kan tó takò àkídà ṣẹ̀ríà nínú tírà yìí, bàbá kọ́ ló sọ síbẹ̀ o. Tí wọ́n bá ti wá ka eléyìí, bàbá ti fún wa láwùjọ, bàbá ti sọ̀rọ̀ nínú mọ̀kọ́dìmọ̀ tíra yìí àti kàjáde fún wa. Tí wọ́n bá ti wá ka eléyìí, àfi kó ka al-Islam wa taqal jahiliya, kó ka òun náà dáadáa, wàá mọ kí ni mọ́kì Sheikh Adam lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Eléyìí jẹ́ ọ̀rọ̀ ṣókí tí a fẹ́ mú jáde. À ń sọ fún wa, bàbá Sheikh Adam àfá ìsìn ni wọn o, a gbé wọn sípò ànábì, a sì gbé wọn sípò àwọn sàhábà, àmọ́ àfẹ́ ìsìn ni wọn tí wọ́n mọ fíkíù, tí fíkíù sì yanjú dáadáa. Àwọn fíkìyà tí wọ́n òun nìkan tàn tírìtì, gbogbo ẹ̀sìn ló wà nínú tíra. Academically eléyìí ó túnmọ̀ pé iṣẹ́ ọwọ́ wọn ní kí ni o là ń tírìtì. Iṣẹ́ ọwọ́ ìwárì yóò fi hàn báwo ni personality Sheikh Adam, báwo ni ó ṣe rí. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ni ọ̀rọ̀ lórí gbólóhùn Isaac Talaja tíra yìí. Bá Sheikh Adam kọ́ ni wọ́n kọ tíra yìí, àwọn kọ́ ni wọ́n kọ. Bàbá Sheikh Adam dẹ̀ tó sọ̀rọ̀ lórí ẹ̀ nínú tíra wọn al-Islam wa taqul jahiliya. Àwọn pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ a tún mú ọ̀rọ̀ wá lórí ẹ̀ láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, lórí ọ̀rọ̀ fíkì wọn náà ni a sọ̀rọ̀ lórí ẹ̀ báwo ló ṣe rí. Eléyìí jẹ́rọ̀ tí a fẹ́ ṣàlàyé fún wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.